Irú kí wàá leléyìí, erinmilókun pa aláboyún kan. Lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 18 oṣù kẹrin ọdún yìí ní obìnrin aláboyún kan nípínlẹ̀ Benue ṣe bẹ́ẹ̀ kàgbákò ikú òjijì lẹ́yìn tí erinmilókun kan ṣekú pa á lórí afárá àtijọ́ odò Benue tó wà nílùú Makurdi, olú ìlú ìpínlẹ̀ náà. Afárá ìgbàlódé ńlá tí wọ́n ń pè ní bíríìjì yìí, oríṣìí méjì ẹ̀ ló wà lórí alagbalúgbú omi náà, afárá àtijọ́ àti tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe. Gẹ́gẹ́ bí akọ̀ròyìn The Nation ṣe ṣàlàyé, ó ní erékùṣù omi yìí ni aláboyún ọ̀hún pẹ̀lú àwọn òǹtajà yòókù lọ láti lọ́ọ́ ra ẹ̀fọ́ tí wọ́n ń tún tà láàrin ìlú. Lásìkò tí wọ́n wà níbi tí wọ́n ti ń rajà létí omi náà ni wọ́n ní erinmilókun ọ̀hún ṣàdédé já wá láti inú omi tó sì lọ́ọ́ fìbínú kọlu obìnrin aláboyún náà. Ojú ẹsẹ̀ ni wọ́n ti fi ọkọ̀ ojú omi fẹ̀rí kékeré gbé obìnrin tẹ́nikẹ́ni kò mọ ilé tàbí ọ̀nà rẹ̀ yìí kí wọ́n lè lọ́ọ́ tọ́jú rẹ̀. Ṣùgbọ́n àfi bí èdì lọ̀rọ̀ náà, nítorí àárín agbami ni wọ́n wà tí ọkọ̀ ojú omi yìí fi takú, ni wọ́n bá tún gbé obìnrin náà sínú ọkọ̀ ojú omi onígi. Àfi bí ẹranko búburú yìí ṣe tún lọ kọlu ọkọ̀ ojú omi onípákó tí wọ́n tún gbé obìnrin yìí sí, tíyẹn sì lọ forí sọ nǹkan. Níṣẹ́ ló fọ́ sí wẹ́wẹ́. Níbẹ̀ ni obìnrin aláboyún tí wọ́n ń gbìyànjú láti du ẹ̀mí rẹ̀ yìí sì ti ré sómi tó sì ṣe bẹ́ẹ̀ rè wọ ìsàlẹ̀ omi lọ. Lọ́jọ́ kejì tí í ṣe ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 19 oṣù kẹrin ọdún yìí ni wọ́n ṣa àwọn èèyàn kan jọ tí wọ́n sì wá òkú obìnrin náà jáde. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Benue, SP Sewuese Anene, ní pé iléeṣẹ́ àwọn kò tí ì gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ náà. Mọ́nísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún Aláròye Online Television.